Ẹ̀yin tèmi, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹni gbogbo tẹ bá ti ń gbọ́ mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Marriage Is Not Enough. Ibo lẹ máa ti wá rí Marriage Is Not Enough? Orí Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Àwọn ló wá kópa nínú Marriage Is Not Enough. Ibẹ̀ la ti rí daddy wa, bọ̀dá wa Ọdúnládé Adékọ́lá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eré àgbéléwò eléyìí kí ni ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ máa rí a lot kọ́ nínú ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà kẹ́yìn náà lọ wò lórí Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Eléyìí ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí wàá mú tẹ́tí fi ṣe data kò ní tán bí apò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wò ní fọ́, tẹ fún gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share and láti like àwọn videos wa and láti subscribe sórí channel wa. So ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀, ire o. Clock it. Guys, go and watch this movie. This movie is very, very interesting.